The man is expected to be the head of the family. He still is. He's the head of the family. He's expected to provide for the family, the accommodation, the security, everything that the family needs. And the woman is expected to be the one running the house day to day, minute by minute, hour to hour. What will the children, before the children come, what will we eat? Keep the house clean, wash the clothes, clean the environment, you know, go to the market, do the shopping, wash his clothes, iron his clothes, and all that before the children will come. And when the children come, she continues, she nurtures the children. Now, those are the traditional roles that have been ascribed to each gender in the family setting. But the reality of today, has shown that these roles are fusing.
the contemporary
Women are now earning money and bringing money home. Women are contributing to rent. In fact, in some places, they are even the breadwinner. And where they are not, they are complementing what the man is doing. So in some cases, the woman is not paying rent, but she's the one buying the food stuff. She's the one doing this, she's the one doing that. So complementary roles are what we have now. And the important thing for the home is for both of them, the couple, to understand that me and my spouse are complementing each other. We are not in competition.
Thank you.
Over who does what and who doesn't. Because we want to build a home we can come back to at the end of the day and say, yes, I am back home. So we are complementing each other.
Thank you.
Where there is a shortfall from the man, I put it in. Where the man sees that the woman, she can't do this, so he gets up, goes to the kitchen, cooks the meal. Everybody eats, everybody is happy, everybody sleeps. We should be complementing each other now.
Thank you very much, Mrs. Salami. She talked about complementary role of everyone in the family.
Okay.
She also mentioned the traditional home, which, well, I want to believe many of us, I know the grandma here will attest to what she just said. Many of us grew, you know, knowing. But in contemporary day, we have the social strata to balance. We have a lot of things to jostle with to bring the peace, the desirable peace, into the home. So what exactly are these roles? I will come to you as a father now. What are the roles expected from the father in complementing the steps and the efforts of the woman in contemporary day? We still have a lot of men out there who will, you know, still do things the traditional ways.
Well, that's a good one. The truth is that things have changed. It's no more as it used to be. You can't sit down now and say, I am the father, I am the head of the home, so I won't do this, I won't do that.
Okay.
A lot of families now, you find out that the fathers are the ones that even take the children to school, they attend their PTAs, they cook for them and bathe for them. That is the situation we have on ground now.
Yeah.
Because both parents are working now, so we need to complement each other. But the role of a father in the first instance is that protection. You know, you need to be there for your family, for your children, and for your wife. At every point in time, they need to see you. You need to give them that shield, that shield that they need to go out there and prosper. Without that, I'm sorry, there won't be a home.
No, there won't be a home.
There won't be a home.
There won't
be a home.
Yeah.
So basically, as a father, you know, now the topic is who is the owner?
Yes,
owner, yes. Who owns the home?
And traditionally, a lot of people come out and say, it's the father.
Yeah, the head.
But technically.
Technically. But it doesn't work like that anymore.
It doesn't.
It doesn't work. A lot of things have changed. Now, we complement each other. The home doesn't belong to one person. There are times that the home belongs to the children.
Yeah.
Because you have to give into the... Okay, let's take for instance.
They take charge, yeah.
For instance, you come home as a father and your children are watching a particular TV
program.
They are watching. And because you say you are the father, you just turn it off.
No.
Or you change to what you want to watch. It doesn't work that way. You know, that peace that we are talking about in the home.
Straight jacket thing.
Yes, it's not a straight jacket thing.
At all.
You know, that peace that you want in the home, In the long run, you might not have it again. And you not have a home again. You just have a building where people cohabit. It shouldn't be like that.
Because It shouldn't be like that.
Shouldn't be.
So what then should be done? What are the indices now that you put into consideration to ensure that you have this peace that you desire? You just gave an illustration. A father comes home, found the children watching a particular program, perhaps changed it for one reason or the other.
He wants to watch something else, yeah.
What should, in such circumstance, the father do? Is it be dictatorial, authoritarian, or democratic? I want you to really explain.
I think that it's sacrifice. Let's not go into democratic, authoritarian. It shouldn't be like that. What should happen is a sacrifice. Sometimes, because of our family, because we want peace in the house, because we want to maintain that bond in the family, it's sacrifice. You can decide to just leave them, let them watch it. I'm sure you can always find a way to go around it.
Out, Yes.
So that's basically it.
Always find a way around it. Okay. The two parties are tilting towards the same way. They are saying, well, we have to be there for each other and the children. Mrs. Salami, can you hear me?
Yeah.
Right, I can hear you.
All right. Okay, welcome back. Okay, now, what? Okay, before I even move on, I want to hand over to my co-anchor now. We want to fill you in our local dialect.
Ah, hello. Adúpẹ́.
Hello.
Aha, ẹ káàárọ̀ mà.
A kú ojúmọ́.
Ọlọ́run ṣeun, ah, Ọlọ́run ṣeun, ẹ̀ ṣẹlẹ̀ mà. Báwo làbújá láàárọ̀ yìí?
Ah, Abuja, the weather is okay. Kò sí problem. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní àárọ̀ yìí torí tó ṣeun, torí tí àánú ẹ̀ dúró láéláé. Ẹ̀yin náà ti gbọ́ bẹ́yẹn, wọ́n ní Àbújá, wọ́n ní sẹpẹ́ náà wà, wọ́n ní kò sí ìyọnu rárá. Orílẹ̀-èdè Nàìjíríà kò sí ìyọnu. Èkó digbí ní ìtẹ̀síwájú làwa tí ẹ̀ ń bá kiri ní títí wa, àbẹ́ẹ̀ rí nǹkan. Ẹ à ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí lórí ètò wípé ta ló ní ilé, ta ló yẹ ká kóso létí ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ṣé bàbá ni, ọmọ ni, àbí ìyá? Ẹ òun náà ni a ti ń gbé yẹ̀wò bí ẹni gbàgbọ́ tí èbó tí ara ń tì sí ara wa. Ẹ sì gbọ́ nígbà tí ìyá wa Sàlámì tí wọ́n sọ ní èdè Gẹ̀ẹ́sì ní fọ́nrán fọ́nfọ́n, àbí nígbà tí bàbá wa náà Mustapha Adébáyọ̀ táwọn náà ṣe kí n táwọn náà fakọ sí ní orí ìjókòó wọn bíbá ẹ̀, wọ́n ṣàlàyé fún wa ní èdè Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n ní báyìí èmi a fẹ́ lọ sí ọ̀dọ̀ wọn, a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá wa Sàlámì ní ẹ̀ẹ̀kan, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Mustapha Adébáyọ̀. Bàbá o, bóò ní nǹkan?
Mo kí yín o.
Ilé ńkọ́?
A dúpẹ́ lọ́dọ̀ A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀ẹ́dẹ̀ òdùn bí? Àdúpẹ́. Òun náà lẹ ti gbọ́ yẹn tẹ̀ tí ń sọ ní èdè Gẹ̀ẹ́sì. Ta gangan ló yẹ kí àkóso ilé kó wà ní ọwọ́ wọn? Ṣùgbọ́n ká tẹ̀ tó wá bẹ̀rẹ̀ alákòóso ilé, kí tiẹ̀ la fẹ́ pè ní ilé gangan? Torí oríṣiríṣi ló wà o. Lọ́wọ́ ta tiẹ̀ wà yìí, oríṣiríṣi ilé ló wà báyìí. Kí ni ilé tí àwa ń sọ̀rọ̀ ọba tó jẹ́ pé ó jẹ́ tọmọlúwàbí gangan?
Ilé níbi tí èèyàn ń gbé tó máa ní ìfọ̀kànbalẹ̀, tó lè tọ́jú ẹbí, tí gbogbo wọn á dẹ̀ inú wọn á dùn sí ẹni tó jẹ́ tó yẹ kó jọ́ lórí ilé. Ṣùgbọ́n bó ṣe jẹ́ nísìn, àjọṣepọ̀ ní ilé nísìn láàrin ọmọ, màmá àti bàbá. Kò ń ṣe pé bóyá bàbá kan ló nílé. Lóòótọ́ bàbá ló lórí ẹbí, bàbá ló lórí, but kò ní sọ pé nítorí pé òun jẹ́ olórí ẹbí, ó máa máa ṣe bó ṣe wù ú. Tó bá ṣe báyẹn, kò ní sí ìfọ̀kànbalẹ̀ ńlé. Ìjà, ìkùnsínú ló máa máa wà káàkiri. Ṣùgbọ́n tó bá ń ṣe ẹ̀tọ́ ẹ̀, tó gbà fúnra wa, tá a bá ń gbà fúnra wa, ìfẹ́, ìfọ̀kànbalẹ̀ á wà. Òun náà la dẹ̀ ń pè ní ilé.
Là ń pè ní ilé.
Òun là ń pè ní ilé.
Tó jẹ́ pé ilé ọmọlúwàbí.
Ilé ọmọlúwàbí tí ìfọ̀kànbalẹ̀ wà, because tí ò bá sí ìfọ̀kànbalẹ̀, kò sí ilé mọ́.
Kò sí ilé mọ́.
Kò sí ilé mọ́.
Bàbá wa Adébáyọ̀ ni ẹ ti gbọ́ ní àárọ̀ yìí tí wọ́n ṣàlàyé fún wa wípé ibi tí a lè pè ní ilé, ibi tí ìfọ̀kànbalẹ̀ tí ó bá wà, ibi tí a ti ń gbà fúnra ẹni tó fi jẹ́ wípé gbogbo wa pátápátá inú wa máa dùn, ayọ̀ wa máa kún. Wọ́n níbẹ̀ ni àwọn gbà ń ti àwọn o gẹ́gẹ́ bí ilé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ màmá wa Sàlámì wípé kí ni àwọn tá gangan gangan làwọn lè pè ní olórí ilé. Bàbá wa sọ nísìnyí, wọ́n ní a lè sọ pé ẹnìkan ni pé à ń gbà fúnra wa, gbogbo wa náà ni, àti bàbá àti ìyá àti ọmọ wọn la jọ ń ṣe àjọṣepọ̀ ni.
Ṣùgbọ́n èmi ṣàmọ̀ wípé orí kan ṣàgbọ́dọ̀ wà, àbí? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ màmá wa. Ìyá wa, ṣé wà lórí ètò báyìí?
À ń gbádùn yín.
Ẹ ṣé gan ni màámi, inú mi dùn sí ohun tí mò ń gbọ́ yẹn. Wọ́n ti ẹ ti gbọ́ ohun táwọn pè ní ilé ní tiwọn.
Bẹ́ẹ̀ni.
Àgbékalẹ̀ ilé lọ́dọ̀ títí yín tó jẹ́ ilé ọmọlúwàbí tọkàn ti balẹ̀, bó o ló ṣe jẹ́? Ẹ jẹ́ a gbọ́, ẹ gbóhùn sókè mà.
Ah, wọ́n ṣe sọ yẹn náà ni.
Ẹ̀yin náà gbà bẹ́ẹ̀?
Wọ́n ṣe wíwẹ̀ wà láì wọ́n wíire.
Wọ́n wíire. Bàbá wọn lè wíire o.
Tọ́pẹ̀ ò balẹ̀.
Ẹ ṣé mà.
A lè pè é sílé. Ibi tí èèyàn lè darí sí, tó jẹ́ pé tó bá jáde láàárọ̀, inú à máa dùn pé o ti fẹ́ padà lọlé, ibẹ̀ nílé ẹ̀. Kì í ṣe ibi tó jẹ́ pé tó bá jáde, tó bá ti fẹ́ padà, àyà máa já, àyà máa fò.
Ṣé mo tún ń lọ?
Ìgbà ń pélé. Wọn ẹ ìbéèrè tẹ́ ẹ béèrè, ta ló yẹ kó ṣe olórí ilé?
Ṣé àwọn alákòóso kan ṣáà gbọ́dọ̀ wà?
Láti ìgbà tọ́lọ́jọ́ ti dọ́jọ́, bàbá náà ló lórí ilé.
Bàbá o.
Nísìnyí, gbogbo wa a gbọ́dọ̀ sowọ́pọ̀ ká fi jẹ́ pé ilé yẹn á tutù fún gbogbo èèyàn, àti ìyá àti bàbá àtọmọ. Torí tí bàbá bá ń ṣẹ̀tọ́ ẹ̀, inú ìyá náà máa dùn, ìyá náà á ṣẹ̀tọ́ tiẹ̀. Ẹ̀tọ́ ti ìyá ni pé kó tọ́jú ilé, kó tọ́jú àwọn ọmọ, kó tọ́jú gbogbo. Àmọ́ nísìnyí, bàbá gan náà ń ṣe. Bàbá ló ń sanwó ilé tẹ́lẹ̀, tá a sanwó iná, á ra mọ́tò, á ṣe security. Nísìnyí, obìnrin náà ń ṣe. Ká sowọ́pọ̀ ni. Tá a bá ti mọ̀ pé ilé yìí, torí ìwọ ọkùnrin, ó kúrò nílé bàbá ẹ̀, ó lọ tọrọ ìyàwó níbòmíì. Èyí obìnrin náà sọ pé, "Ah, daddy mi, mummy mi, èmi náà ti ṣe tán, mo fẹ́ bọ́kọ mi lọ." Ẹ jìjọ sowọ́pọ̀, ẹlẹ́fẹ́ lọ establish, kẹ́ bẹ̀rẹ̀ ilé yín, kẹ́ bẹ̀rẹ̀ láì yín. So lẹ́yìn ìgbà tí wọ́n ti wá bẹ̀rẹ̀, ẹ gbọ́dọ̀ sowọ́pọ̀.
Ẹ gbọ́dọ̀ ẹ ṣeun gan ni.
Torí àwọn ọmọ tó ń bọ̀, káwọn ọmọ náà sọ pé, "Ah, ilé wa nìí." Wọ́n lè fọwọ́ sọ̀rọ̀ pé, "Ah, ilé wa nìí, ayọ̀ wà nílé wa, inú wa máa ń dùn tá a bá lọlé." Gbogbo wa gbọ́dọ̀ sowọ́pọ̀.
A gbọ́dọ̀ sọ.
Èyí tó tọkùnrin bá ń ṣe kókù díẹ̀ káàtó, ìwọ obìnrin wàá sáré wàá di. Èyí tóbìnrin náà bá ń ṣe tí ò bá ṣe dá, ìwọ náà, ìwọ ọkùnrin wàá di. Kì í ṣe pé kẹ́ máa kóra yín síta bí ọmọ ọjọ́, kẹ́ máa kóra yín síta gbà gbogbo. Ẹ ìyàwó mi ò ṣe gbá, ọkọ mi ò ṣe gbá. Ẹ sowọ́pọ̀. Ẹ sowọ́pọ̀, torí tínú àwọn ọmọ yín bá ń dùn, ẹ rí pé àwọn náà wọ́n á dàgbà lọ́nà tó jẹ́ pé ọkàn wọn á balẹ̀, wọ́n á ní confidence.
Sowọ́pọ̀ ni.
Nǹkan tó bá fẹ́ dáwọ́lé, wọ́n kàn máa lọ ní ẹ kàn máa rá àwọn ọmọ yín tó máa máa progress láyé ni. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ṣe oríire.
Àmín, ìyá mi, ẹ ṣé gan ni, ìyá wa Rámọ́tà Sàlámì, àbí?
Yes.
Ẹ ṣé gan ni, ìyá wa. Àbẹ́ ẹ̀ ti gbọ́ ẹ, wọ́n ní a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Ìyẹn ni pé kí bàbá tó lọ mú ìyàwó kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Wọ́n náà ló lọ múnú ilé wọn, ló tẹ́ ẹ lọ́rùn, ẹ jọ gbé dalẹ̀, àbí wípé ẹ bá ṣe jọ ń ríra wa. Ẹ wọ́n ní inú ó dùn mọ́ wọn nínú pé inú ẹ̀yin méjèèjì dẹ̀ ń dùn, nínú àwọn náà á dùn, ní ìlọsíwájú náà ló máa dé. Ẹ ṣé, ìyá wa. Ẹ bàbá mi, ẹ ńgbà tẹ́ ń dàgbà bọ̀, ẹ rántí olórin kan tó ní ká sowọ́pọ̀
kó lè dá, ká sowọ́pọ̀. Ẹ má jẹ́ jọ.
Hey, Ọlọ́run.
You're already doing that.
Ìwọ olólùfẹ́ mi, ó yá, súnmọ́ mi, fà mọ́ mi gẹ́gẹ́gẹ́.
Ká sowọ́pọ̀ kó lè dá.
Ah, ó tán o, màmá mi ti dá síṣẹ́ sí níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ó ní ọ̀rọ̀ àjọsọ wa, kí ló wí? Ọ̀rọ̀ àjọsọ wa.
Láfikún, àwọn ọmọ náà ní ẹ̀tọ́ tiwọn tí wọ́n ní láti play.
Ẹ ń rò ẹ mi ò tí ẹ mú sùúrù, ẹ mú sùúrù, ẹ máa débẹ̀.
ẹ máa
Ẹ mo yọ ọ̀rọ̀ màmá ni mo fẹ́ ọ̀rọ̀ tó ń sọ ni mo fẹ́ máa sọ̀rọ̀ lé wípé ọ̀rọ̀ àjọsọ tọkọtìyàwó kò gbọdọ̀ ṣe kí ni?
Kó má sọ síta.
Kó má sọ síta.
Kì í ṣe pé kẹ́ ẹ dé ọ́fíìsì tán kó di pé àwa gbọ́ nǹkan tíyàwó mi sọ. Kò ṣe pé kán rí bàbá kán máa rojọ́, àbí kí ìyá lọ sínú ilé kó lọ rojọ́ fáwọn òbí ẹ̀. Ní tí màmá wa sọ ni pé káwọn méjèèjì kan fọwọ́sowọ́pọ̀, kó má dẹ̀ rojọ́ ara wọn síta, kí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. Ẹ rí i pé irú ilé bẹ́ẹ̀ máa ń ṣe kí ni, máa ní ìlọsíwájú ní kíákíá. Bàbá wa, wọ́n ṣàlàyé lẹ́ẹ̀kan, màmá ní àtọmọ àtìyá àti bàbá ni wọ́n ní ẹ̀tọ́. Ẹ jọ̀ọ́, àwọn ẹ̀tọ́ wo lẹ̀tọ́ bàbá nínú ìgbéyàwó, nínú ẹbí, fún ìdàgbàsókè? Ẹ̀tọ́ wo gangan ni tiwọn?
Ẹ mọ̀ pé
Wọ́n wò yín o.
Bàbá, ẹ̀tọ́ bàbá òun ló lágbára jù, because ẹ mọ̀ pé bàbá ló wà bí aṣíwájú. Bàbá ló yẹ kí àwọn ọmọ àti àwọn ìyàwó kó máa wo àkọ́ṣe ẹ̀. Ọkọ bàbá ó ní láti pèsè fún ẹbí.
Ó yẹ kí bàbá ní ìwà ìrẹ̀lẹ̀, ìwà tó tutù, so that pé táwọn wọn bá ń rí wọn ní, "Ah, bàbá yìí bó ṣe ń ṣe rè, kò yẹ ká ṣe báyìí." Ilé á tún máa dùn sí.
Ah, ẹ ṣé gan ni bàbá, inú mi dùn sílẹ̀ tẹ̀ torí pé àwọn kan wà nínú ilé báyìí, wọ́n ń wò wá. Ẹ bọ́ ṣe máa gbé kúlà tó máa gbé rán ọmọ Àbíkẹ́ mọ wá lọ wò bí alámọ̀là yẹn ti rò tán. Ó yá, bá mi ra oníbàyìí, bá mi ra oníbàyìí, bá mi ra oníbàyìí sí bá mi tèmi ń kọ́ tí wọ́n ń kọ́ṣàwò ní jẹun ni ẹ lọ́ọ́ bá yà yín. Ẹ́ àwọn bàbá kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí tó ń múra báyìí pé kálámàlà rò tán, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àwọn bàbá kan dẹ̀ tún wá ń ṣe ní tó ń ṣe níta, wọn ò ń ṣe nílé, because àwọn aráàta máa ń rí wọn pé, "Ah, bàbá yìí Ó dá ń ta," ṣùgbọ́n ìwà burúkú ló ń wù nílé.
Ó dá ń ta. Nílé.
Àwọn ìwà tí ò da nìyẹn tó yẹ káwọn bàbá kí wọ́n yí wà padà, kán máa ṣàkọ́ṣe fáwọn ọmọ. Táwọn bá ti ń rí wọn báyìí, ah, inú wọn máa pè, "Ah, daddy mi o, wọ́n ń ṣe báyìí." Tí daddy mi bá gbọ́rù nǹkan báyìí pé mo ṣe gan, inú á bí wọn, Kò ní da, inú wọn ò ní dùn sí.
Á bí wọn.
So bàbá ṣe kókó. Ọdọ́ olórí ló yẹ kí wọ́n jẹ́, olórí ni wọ́n sì máa máa jẹ́.
Àmín.
Ṣùgbọ́n nílé,
Síbẹ̀ náà,
a máa ní láti fọwọ́sowọ́pọ̀ pọ̀. Wọ́n ní kí a fọwọ́ wẹwọ́, kọ́wọ́ lọ́wọ́ fi ń mọ́.
lọ́wọ́ fi ń mọ́. Ẹ ṣeun gan ni bàbá wa Mustapha Adébáyọ̀. Abẹ́ẹ̀rí wọn, ah, wọ́n bá wa tán, wọ́n tán káàkiri bí ẹ̀dìyẹ ṣe kíni, bí ẹ̀dìyẹ fọ́n yẹ̀pẹ̀ ká ni kó lè dáa náà ni. Màmá wa, ọ̀rọ̀ bá yín báyìí o. Ìwà wo ló yẹ káwọn obìnrin máa wù? Kí gangan gangan ni ẹ̀tọ́ obìnrin? Torí obìnrin mi àní, "Ah, rárá òun ọkàn mi o, ìwọ ni o, ẹ ẹ o, ẹ ẹ." Ah, ẹ gbọ́, ìwà wo? Ẹ bá mi báwọn obìnrin sọ̀rọ̀, wọ́n ń wò yín báyìí, kí lẹ̀tọ́ tiwọn?
So máa kọ́kọ́ sọ fún yín ẹ̀ kíní kan tó ṣẹlẹ̀ lé, ó dàbẹ̀ pé last year, lọ́dún tó kọjá. Ọmọbìnrin kan wá bá mi, ó ní òun fẹ́ tilé ọkọ òun lẹ̀. Mo ní kí ló dé? Ó ní ọkọ, in fact, ẹ̀dùn ọkọ ẹ̀ tó kó jọ, ilé fẹ́ kún. Òun fẹ́ fọkọ òun lẹ̀, òun máa lọ, òun máa lọ. Mo ní okay, kó ní sùúrù, máa bá a sọ̀rọ̀ tó bá ti di ọjọ́ 3, in 3 days máa pè. Ìgbà tó jẹ́ pé mo wá pè é, mo ní ibo ló wà? Ó lóun wà nílé. Mo ní okay, mo wà ládùúgbò yín, but mi ì fẹ́ wọlé yín, jáde wá bá mi. Ó jáde wá bá mi, mo gbé sínú mọ́tò. Mo ní ọkọ ẹ tó rojọ́ ẹ̀ láti ìjẹta yẹn, tó o mọ̀ pé mi ò rí ẹ̀bi ọkọ ẹ rárá ńgbà tí mo rò ó. Ní ẹ gbogbo nǹkan tí mo sọ ẹ rẹ pé mo ní kò tí ì rojọ́ fún mi o, ẹjọ́ tẹnu ẹ nìkan ni mo rò, mo gbọ́ o, ọkọ ẹ ò lẹ́bi. Mi ì dẹ̀ ní pè.
Wọ́n gan jẹ̀bi tán.
Ó ní kí ló dé? Mo ní ìwọ ló ní sùúrù, ó ní sùúrù kó o mọ nǹkan tọkọ ẹ ń go through ni. Tí o mọ nǹkan tó ń go, ó rò pé inú ẹ dùn pẹ̀lú condition yìí ni. Ó ń fagbára gbé ni. Wọ́n bí ọmọ tó tára ọmọ náà ò yá, ọmọ tó ní autism. Mo ní ṣé o mọ̀ pé ó rò pé inú ẹ dùn ni, kò lẹ́mìí ẹ̀ ni. Mo ní okay, ní ìsìn ibi tó ti ń ṣiṣẹ́, bó ṣe ṣàlàyé fún mi, o ti rí change díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n fún ẹ lóyún nípò kan, òun travel, wọ́n fún ẹ lówó, owó yẹn ló ń gùn ẹ.
Ó ti ń gùn, ó ti lè dá yàrá gbà.
Mo wá sọ pé ọkọ ẹ ò jẹ́ kankan.
Ṣé ń gbọ́?
Mo ní wo ìyà tó máa jẹ, wọ́n ṣẹ̀ gbómi ẹ̀ka náà ni ìyà tó máa jẹ. Mo ṣàlàyé fún un, mo ní ìwọ obìnrin gbọ́dọ̀ ní sùúrù. Torí tó o bá kúrò nílé ọkọ yìí sí, ó mọ nǹkan tó máa lọ bá níta. Nǹkan tó wà ń ta ọ náà ò dáa púpọ̀.
Ìta ò dùn.
Ìgboro rẹ́rìn.
Ìgboro ò fẹ́ yín. Ẹ ṣe ìyá wa, àdúpẹ́ nítorí àsìkò wa, torí mo ìpè àmà tún pè yín jọ mi ẹ̀ tún dá wa lóhùn torí àsìkò. Mo mọ̀ wípé ọ̀rọ̀ gan ń gbénú ìyá dáadáa dẹ̀ ní yín, torí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ yẹn, mo rí wípé ẹ̀yin ò ṣègbè sẹ́yìn olubi rárá rárá. Ẹ sòótọ́ ọ̀rọ̀ fún àní sùúrù ẹ̀ ń kọ́, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin obìnrin, ẹni ẹ jẹ́ fi sùúrù ká fi gbélé ọkọ, ká fi pamọ́ra ká fi gbélé ọkọ. Ìyẹn ni kókó tó jẹ́ pé màmá wa tán fún wa láàárọ̀ yìí fún ti àwa obìnrin. Táwọn ọkùnrin, bàbá ti sọ wípé ẹ̀tọ́ ọkùnrin kí wọ́n ṣe dójú àmì. Àwọn ọmọ wa máa náà wọ́n mà lẹ́tọ̀ọ́ tó pé wọ́n ti ń ṣiṣẹ́ nulẹ̀ àbẹ́ẹ̀mọ̀ ọmọ náà lẹ́tọ̀ọ́ bí àwọn prepaid wọn bá máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan káwọn náà máa àbí ẹ ń bọ̀ láti ibi iṣẹ́ kó gbé búrẹ́dì dání, kí ni tó ti ń ṣe èèyàn àjọ ń gbénu ilé náà ni. Ẹ̀tọ́ ọmọ nínú ilé, ẹ bá wọn náà sọ. Bàbá mi, ẹ ti ń rò lọ́wọ́.
Ah, mò ń rò ní, mò ń rò ní. Ọmọ ẹ sọ pé tó bá ti ń ṣiṣẹ́, tó bá ti ń ṣiṣẹ́ But Kán tó débi tán tó ń ṣiṣẹ́, wọ́n lẹ́tọ̀ọ́.
táwọn náà máa ń pa àwọn náà làwọn ní ilé o.
Tó bá ń dàgbà, because gbogbo nǹkan tá a máa máa kọ́ wọn náà nìyẹn. Tó bá ti tó láti gbálẹ̀, tó bá ti tó gbálẹ̀, ó yẹ kó máa gbálẹ̀.
Tó Fabọ́.
Tó bá ti tó fabọ́, kó máa fabọ́. Tó bá ti tó dáná, kó kí màmá yẹn náà lọ máa sinmi díẹ̀, kó máa dáná jẹ́. Tó bá ti wá ń ṣiṣẹ́, ẹ̀tọ́ ẹ̀ ni pé gbogbo wa ń gbàdúrà pé kọ́mọ tọ́jú wa.
Àmín.
So tọ́mọ bá ti ń ṣiṣẹ́, tó bá gbé búrẹ́dì wá, á jẹ. Tó bá gbé Milo wá,
Á lò bẹ́ẹ̀.
Tó bá gbé wá, Kálùbáríkà ti wà sí ni.
Á lò sọ́hùn. Àmín.
Kéèyàn dẹ̀ tọ́ ọmọ èèyàn sí ọ̀nà tó òótọ́, ọ̀nà òtítọ́, because èèyàn gbọ́dọ̀ máa ṣe bí òbí tí ọmọ ẹ̀ ò ṣiṣẹ́, kò ṣe nǹkan kan, kò ń ṣe alágbàfọ̀, ó ń gbàṣọ wọlé.
So, Olè ní ọ̀rọ̀jú olè wọn mú.
Ó dẹ̀ ó béèrè, ó dẹ̀ ń gbà. Ah,
Ó rójú olè kò mú. Ẹni tí ò bá ti tójú oúnjẹ ọmọ ni tó wá ní, "Ah, ó yá o, oúnjẹ ọmọ lòún fẹ́ máa jẹ." Ẹ bá ti ń bọ̀ ní ìsìn, ó yá, Mr A, Mr B, ọ̀ àjẹkún ìyà ló jẹ. Bó ṣe à ní jẹ́ ìyà lágbára lọ́wọ́ aláwòrán bí. Ẹ ṣeun. Wọn ní gbogbo pátápátá la lẹ́tọ̀ọ́ nínú ilé, nítorí pé ká gbà fúnra, gbà fúnra, gbà fún sídìí náà ní gbà fún gbàdà, gbà fún gbàdà owó náà ní gbà fún kinní kó bá ń gbà fún ẹ lákúlùmbọ kílé ó lè dùn, kó lè dùn rí. Ẹ ṣeun gan ni. Ẹ máa wá l'Àbújá, ẹ bá ń kí gbogbo wọn, ẹ bá kí ààrẹ o wípé wọ́n kú ọ̀hún, wọ́n kú ẹ̀yin náà, máa ṣọ̀hún dáadáa o. Ẹ ṣe gan ni, bàbá wa, dúpẹ́ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
First Lady.
All right, thank you very much. Okay, before I will allow Mrs. Salami to go, I want you to give us you know, just give us a recap because we have to leave now. You said that the ownership of the house, of the home, is not in contest, that we have to work together.
No.
So just give us a recap because we have to go now.
So we shouldn't be competing with each other over nothing. We should both, the husband and wife, be focused on creating an enduring home for our children and for ourselves, because we are the first beneficiaries, and the children will eventually leave us. They will grow and will become emptiness. So we should create the kind of home with understanding, with love, with forgiveness. When you have all this love, forgiveness, understanding, you will be able to create a home that you will be eager to come back to every day. Let's work together as partners because we are partners.
Thank you Oh, really? Thank you very much, Mrs. Salami. All right, Mr. Adebayo, to the children now. I want you precisely to talk to the children because she said the ownership belongs to every party. What message do you have for the children, briefly?
The children should at all times be respectful and not go the way that their parents did not train them. The parents, you see, the responsibility first is on the parents.
Parents.
The parents are supposed to do the needful so that the children don't go astray. But the children should always be in their best behaviors. They should always trust in the Lord, and all things will be good for them.
And all things will fall in place.
Be good for
Okay, thank you very, very much. I know it's really been an exciting time here in the studio. We are all loaded. Okay, excitement, education, and we will really get a desirable home. Peace and protection is desired. Play your part as a family member, and we will all smile. Mrs. Rafat Salami, we want to appreciate you for your time on the program. And Mr. Mustafa Adebayo, thank you so much for being a part of today's program. Okay, We want to believe that when next we invite you, you will oblige.
Thank you. Surely I'll be there. I mean, I'm in the midst of beautiful women. I'll come back.
All right.